Èyí lohun tíjọba ìpínlẹ̀ Ondo sọ lórí àìlera Akérèdọ́lù. Ìjọba ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń jà ròhìn nílẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìlera gómìnà ìpínlẹ̀ ọ̀hún, arákùnrin Rotimi Akeredolu. Ṣe ló dàbí ẹni pé àwọn ẹbí àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ gómìnà Rotimi Akeredolu já kàìnkàìn bọ etí pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ láti sọ ohunkóhun láti bí ọjọ́ 2 sẹ́yìn tí ọ̀rọ̀ àìlera ọ̀hún ti ń jà ròhìnròhìn lórí ẹ̀rọ ayélujára. Ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára Sahara Reporters ló kọ́kọ́ ké gbàjarè lọ́jọ́ díẹ̀ sẹ́yìn pé ara arákùnrin kò yá, kò lè dìde rìn débi tí yóò lágbára láti buwọ́lu àwọn ìwé tó yẹ kó buwọ́lù gẹ́gẹ́ bí gómìnà, tí ọkùnrin tó ti ń lo sáà kejì lórí àlééfà náà sì kọ̀ jálẹ̀ láti fa ìṣàkóso ètò ìlú lé igbákejì rẹ̀, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwà lọ́wọ́. Lẹ́yìn èyí ní ọ̀kan òjọ̀kan awuyewuye bẹ̀rẹ̀ sí súyọ lórí ọ̀rọ̀ ìlera gómìnà náà. Báwọn èèyàn kan ṣe ń sọ kiri pé arákùnrin wà lórí àárẹ̀ nínú ilé rẹ̀ nìbàdàn tí kò lè gbápá tàbí ẹsẹ̀, làwọn míín ní rárá, ọsibítù kan ló wà nílùú Èkó níbi tó ti ń gba ìtọ́jú, nígbà táwọn kan tiẹ̀ sọ pé orílẹ̀-èdè Germany ló wà. Níṣe ni àwọn òṣìṣẹ́ gómìnà ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ ọ̀hún kọ̀ tí wọn kò sì sọ ohunkóhun lórí ìròyìn náà, bóyá irọ́ ni àbí òótọ́ ni. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 7 oṣù kẹfà tá a wà yìí lọ̀rọ̀ ọ̀hún tún bá ọ̀nà míì yọ pẹ̀lú àhesọ tó déédéé gba ìlú kan pé gómìnà Akérèdọ́lù ti kú, kí olójú sì tó ṣẹ́jú pé ìròyìn yìí ti tàn kálẹ̀ bí iná ọyẹ́, tó sì ti ń dohun táwọn tó ń ṣiyèméjì tẹ́lẹ̀ ti fẹ́ máa gbàgbọ́. Ó ṣeé ṣe kó jẹ́ èyí ló ṣokùnfà bí kọmíṣánná fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípínlẹ̀ Ondo, abilékọ Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú, ṣe sáré fi àtẹ̀jáde kan síta nínú èyí tó ti fàwọn aráàlú lọ́kàn balẹ̀. Ó ní irọ́ pátápátá ní gbogbo ọ̀rọ̀ náà tí wọ́n ń gbọ́ lórí àìlera gómìnà Akérèdọ́lù. Ọlátẹ́jú ní gbogbo bí ìròyìn náà ṣe ń lọ làwọn fi ọkàn bá lọ láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n tí ìjọba mọ̀ọ́mọ̀ kọ̀ láti fún àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ náà lésì nítorí kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló ń lésì. Ó ní òun pinnu láti sọ̀rọ̀ síta láti fọkàn àwọn èèyàn balẹ̀ lẹ́yìn tí ìjọba ṣàkíyèsí pé àwọn oníṣẹ́ ibi kan ti fẹ́ máa kí òṣèlú bọ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kọmíṣánná náà ní bó tilẹ̀ jẹ́ pé ara àkẹ́tì fà díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn ti rí i níta gbangba níbi tó ti ń ṣe àwọn ojúṣe rẹ̀, bẹ́ẹ̀ ló tún láwọn tó ń rán jáde fún iṣẹ́ ìlú níbikíbi tí kò bá ti ráàyè lọ. Ó ní òun rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo kí wọ́n kọ etí ikún sí gbogbo àhesọ náà torí kò sóhun tó ṣe gómìnà wọn rárá. Ìyàwó gómìnà, arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, ló kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìkànnì Facebook rẹ̀ láti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìròyìn tó ní wọ́n ń gbé kiri lórí pé ọkọ òun ti kú. Obìnrin àkọ́kọ́ ọ̀hún nínú ọ̀rọ̀ tó sọ bí òwe bí òwe júwe ohun tí wọ́n ń sọ náà bí òfegè lásán, bẹ́ẹ̀ ló fohùn ránṣẹ́ sí ọkọ rẹ̀ pé kó má ṣe dáwọn aláhesọ ọ̀rọ̀ yìí lóhùn jàre. Ó ní kó tẹ̀síwájú láti máa gbádùn ara rẹ̀ níbi tó ti ń ṣe fàájì. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.